Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé o. N tí mo fẹ́ fi hàn yín lénìí, ó ṣeé ṣe kẹ́yìn náà ti rí rí, ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ tí eléyìí ṣe àjèjì sí, ẹ farabalẹ̀, ẹ jókòó, ẹ wá nǹkan fìdílé kí ẹ jẹ́ a ṣàlàyé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. N tó ń ṣẹlẹ̀ rèé ní mọ́tò tẹ̀ ń wò yìí àti ibi tẹ̀ ń wò yìí. Ilé alágbàfọ̀ ni wọ́n ń pè é, ilé alágbàfọ̀ mọ́tò, níbi tí wọ́n ti ń fọ mọ́tò, ṣùgbọ́n kì í ṣe ibi tí wọ́n ti ń fi ọwọ́ fọ̀ fúnra rẹ̀ ni yóò mọ̀ fọra rẹ̀. Ẹ̀yin náà rí gbogbo ohun tí ń ṣe wúlẹ́wúlẹ́wúlẹ́ ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ méjèèjì àti ní orí mọ́tò ọ̀hún. Ó dàbí ìrùkẹ̀rẹ̀ tí ọba máa ń lò, ṣùgbọ́n eléyìí kì í ṣe ìrùkẹ̀rẹ̀ ọba. Eléyìí ó tóbi dáadáa, ó sì nípọn tó jẹ́ wípé yóò fọ gbogbo mọ́tò tinú tẹ̀yìn, gbogbo ìdọ̀tí tó bá wà lára mọ́tò. Lákọ̀ọ́kọ́,